Ṣé ẹ rọ́mọ kólówó tó jókòó tó ra mú fóònù tó ra ń ṣe snap jẹ́jẹ́ jẹ́jẹ́? Ó ṣẹ̀ṣẹ̀ pé 25 ní Èjìwùmí lórúkọ rẹ̀ sì ń jẹ́. Ó wá lọ ṣerun lọ́dọ̀ ọ̀gá rẹ̀, ẹ̀ Selfie Care Place náà ń pè. Ṣeun nu, ṣeun ní bá ṣerun, senior rẹ̀ ni. Ṣeun ní bá ṣerun. Àwa gbéra tán bá ní ìsìn. Ó yá, mo ti parí irun mi wá. Ó kì í tí parí ẹ̀ báyìí, wọ́n sì ń bá mi ṣe lọ́wọ́. Ṣeun ṣeun, ó kú iṣẹ́. Mo ti wá parí ẹ̀ bá máa ń wọra mi pé, "Ah, ṣé mo fine tó yìí?" Mo sá ń wọra, mo ń jíra mi wò. Wọ́n á ní prank àwọn èèyàn. Mo ṣe dọ́dọ̀ ọba jí ni mo bá post òrùka tí mo rà kí mo fẹ́ fi ṣe photo shoot. Mo bá ní prank àwọn èèyàn lórí WhatsApp. Mo ṣe post ẹnu. Hey, WhatsApp mi dàrú. Ẹ wo, báwọn èèyàn ṣe congratulate mi lọ. Mo prank baby mi gan sọ̀rọ̀. Ah, àǹtí mi rè. Ńṣe náà sọ̀rọ̀ pé kíni kan, godmother mi gan tún sọ̀rọ̀ pé, ah, so gbádùn àǹtí mi kan náà rè. Ọ̀rẹ́ mi kan rè tí mo prank náà. Gbogbo ni ọ̀rẹ́ mi gangan bá dé best part mi ló bá ní, "Ah, ó ti lọ, ọ̀rẹ́ mi, congratulations," wá sọ fún mi. Mo wá ní, ah, mo tẹ̀ ní kí wọ́n kọ́ sọ fún mi pé mò ń ṣeré ni, àṣé ọ̀rẹ́ mi ti gbà sórí. Ẹ wá gbọ́n tó rí, ó bá ń sọ pé ó pọ̀, ẹ wá gbọ́ nǹkan tó sọ ń bí.
Off market. Ṣé bí wọ́n sọ pé ìwọ ló kàn, ìwọ ló kàn, ń ṣe rádaràda. Ṣé ìwọ kọ́ ló kàn? Jọ̀ọ́ má yẹ kí
Ṣé rí bíbá ìta tí ń sọ yìí ṣe ní ń bẹ̀ mí pé, ah, pé kí n jọ kí n má jẹ́ kí wedding pé kí n ṣe ń December. Ó ní, ah, ká ṣe after birthday òun ní March. Ẹ wá gbọ́n tọ́rẹ́ mi sọ ń bí báyìí.
Èwo ni kí ló tó yẹ tó yà wò?
Mo mú ẹ ṣeré ní ọ̀dẹ̀.
O ṣe wedding.
Ah, ó ti dùn bàjẹ́ pé ọmọ yìí prank mi ni sá. Nísìnyí báyìí nísìnyí makeup artist ló ń bá mi ṣe irun yìí. Ah, Kenny Tosh náà ń pè, Abẹ́òkúta náà wà ní ṣọ́ọ̀bù wọn wà. Wọ́n á ń wòra mi báyìí. Mo ti ṣe tán, mo wá gara, wọ́n bá mi ṣe fídíò. Ẹ̀hẹ́, wá kúkọ́ bá mi wé gèlè báyìí, ní sọ́sọ́ bá mi wé gèlè mi wá. Mo ní style tí mo like, ó sì fine. Ó yẹ wá wọ ọmọ. Ẹ kọ́ bẹ̀rẹ̀ láti bàtà mi ná. Ah, bàtà wọn bridal ni. Láì pé mo fẹ́ ṣe ìyàwó, birthday mo ń ṣe o. Mo kọ́kọ́ jó náà, mo kọ́kọ́ ní kí n jó kọ́tọ̀ kí photographer tó pè mí, ẹ wo ọwọ́ mi, ẹ wò òrùka tí mo fi prank àwọn èèyàn nu. Ẹ wo ọrùn mi náà, ṣé ẹ̀rọ ọmọ ni? Ah ah, swagger ẹ̀ pọ̀, mo fi ṣe apá wọn bá jẹ. Ṣé ẹ̀rọ ọmọ ni? Òfin ó wọ́n o, wọ́n lọ wá o. Ẹ̀sìn máa wá jí gbé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni sórí pé ẹni ṣòfò. Kí wọ́n á wo photographer mi, ọba jí bá dẹ́sì nínú Abẹ́òkúta ẹni, ẹ tí wọ́n á gbọ́ ni. Ó yá náà. Ẹ̀rí nǹkan tó bá jí bá mi ṣe, wọ́n bá mi ṣe flower ní jókòó lè ròdòròdò. Mo tún wá fà kọ́ pa wọ́n. Mo sá ń ṣe báyìí, mo ń ṣe báyìí, mo ń ṣe báyìí. Ah, ẹ wo swagger mi bí, swagger ń pọ̀. Ẹ̀rọ ọmọ, orí páńpá ọ̀rọ̀rùn mi ni. Ẹ̀rí di ibi gan bó ṣe rí, orí kólóbó, kólóbó, kólóbó. Ẹ̀hẹ́, mo sá ṣe tán wá ní kí n máa jó, nígbà tí mo ti ṣe photo shoot tán pé kí n máa jó, sá play orin àpàlà fún mi, ó yẹ gbọ́ díẹ̀ ńbẹ̀.
Ọ̀dà dánmọ̀, àwọn dà, ọ̀ní dánmọ̀, dídán ni ọmọ adán, iṣẹ́ Olúwa ẹyẹ máa tú wò.
Mo wá jó tán, èmi àtọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi rè bí ṣe ń jó, ó ṣe fine. Ah, ọmọ Fúlàní ni o. Ṣé ẹ rí ọdọọdún la máa ń ṣe photo shoot, kò sí anybody tó lè sọ ká má ṣe. Aṣọ kan náà la sì máa wọ, bàtà kan náà la máa ń wọ, ẹ wo ọ̀rẹ́ mi now. Ó yá, èjì mi rè ó ti pọ̀ jù, ọmọ ọlọ́jọ́ ìbí wa ti máa gbọ́ sáà rẹ́rìn ní sẹ́nu ẹ̀ sáà ń dùn ni. Ah ah, the end rè o. Ẹ sì máa wò ètò kù ní ọdún tó ń bọ̀. Ẹ ṣé gan-an ni.